Alhamdulillahi lórí alájà mi ìṣúra mi àkànfẹ́ máa wọlé mọ́ra olówó orí mi ìṣúra mi àmọ̀kẹ́ adé. Àṣàfọ́ nǹkan kan ò ní ṣẹ̀mí ẹlẹ́ ni ó mi ìṣúra làwọn bá dúpẹ́. 20 ọdún kéré mi kọ́ o. Àmọ̀kẹ́ o, àkànfẹ́ o, àmọ̀kẹ́ o, àkànfẹ́ o, àmọ̀kẹ́ o.
Bẹ́ẹ̀ni lọ́nà kò ní bínú